Mi ò sọ fún ẹ pé kò yé dé adé wá bá mi ní ààfin yìí mọ́ ni, àbí ọba ń gbé méjì láàfin ni? Bí adé ẹ̀ kúrò lórí ẹ̀ fún rẹ̀. Kò lè gbé.
Sinimá titun Olúwo Àgbáyé, jòjò bí iná, ará ayé tòrò kan tí wọ́n ó sìn òkòkò wọn rí tán ẹnu wọn tún rí. Ọba ń dádé tiẹ̀, Olúwo Àgbáyé ń dádé tiẹ̀. Epsilon Movie Production, iṣẹ́ ńlá lèyí o.
Iṣẹ́ ńlá ni sinimá titun Olúwo Àgbáyé. Odolúwòrò jìwòrò Olúwo Àgbáyé àsápẹ́ ọ̀la àgbàgbà mẹ́gànmẹ́gàn ajẹnijẹni jara alábẹ́nu àsáàsì àbíbòjì kárẹ́kẹsẹ̀ ẹ̀kún abara pápápá. Olúwo Àgbáyé tàǹtó gbéná wojú ẹkùn láì ṣàwò àwòjáwò lọ. Olúwo Àgbáyé lókèlókè, ọba àlàyé ń dádé, Olúwo Àgbáyé náà dádé tiẹ̀ ní. Bírẹ̀ bá kẹrin ìkan dá ìkan tẹ̀ wọ̀rọ̀ kọ̀kọ̀. Ẹ̀ràn tọ́ka fẹlẹfẹlẹ ọ̀ká ló máa kú sí. Èèyàn mẹ́ta ló ń fa bẹ́ẹ̀ mọ́ra wọn lọ́wọ́. Kó sí mẹ́ta rè nílẹ̀. Olúwo Àgbáyé bàbá tápà tó mi ilẹ̀ Yorùbá lògbòlògbò. Agbára ju agbára, ògùn tó ògùn, apẹ́rẹ́ òjò, ṣẹ̀kẹ̀rẹ̀ òròde ayọ̀, ìlú dùnú ọdún dọ́dún, kówé nkekọ̀ ha, ọba ìlú gbó kiri bí ajá. Sinimá titun Olúwo Àgbáyé.
Mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀. Èmi lọ́mọ àlè. Adébáyọ̀, kò sí kankan, kò sí tó Fèmí sí. Èmi lọ́mọ àlè. Ẹ mo sọ bẹ́ẹ̀. Mo bá bẹ̀rẹ̀ sí ní gbó bí ajá. Irọ́ lọ pa. Mo bẹ̀rẹ̀ sí dún bí ológbò. Irọ́ lọ pa. Kọ́lá èmi ni. Irọ́ lọ pa. Akẹ́kọ̀ọ́ ni mí lójú ọlọ́rọ̀. Ọlọ́rọ̀ bá gbọ́ kọ́sí tí bàbá ọlọ́rọ̀ ṣe. Àwọn òbí rẹ̀ fojú sùn. Irọ́ lọ pa.
Ó ti gbóná jù, kí ló dé? Another big project ni, written, produced and directed by Adébáyọ̀ Tijani, starring Ibrahim Chatta, Fẹ́mi Adébáyọ̀, Yẹmi Sodimu, Ọ̀làníyà Àfàjà Sanyẹ̀rì, Rónkẹ́ Odùsànyà, Kúnlé Afod, Abẹ́ní Agbọ́n, Adékọ́lá Tijani, Kamilu Kọ̀ǹpó, Ọlọ́fààná, Adẹ́rùpọ̀kọ̀, Tàfà Olóyèdè, Agẹ̀sìnjáwé Ifá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Olúwa Àgbáyé, ṣe bẹ́ẹ̀ ti mọ̀ látọjọ́ tó pẹ́ pé gbogbo sinimá tó bá ti ní kìmí tó halẹ̀ tó milẹ̀ tó mìgboro tètè tó jẹ́ ojúlówó, ilé-iṣẹ́ Epsilon Movie Productions ló ń gbé jáde. Sinimá titun Olúwa Àgbáyé, the unchallengeable spiritual power, watching bow.
Náà ni òjò ń gbádùn ara mi.
Níwọ ìwọ rè.
Ó ti jìyà ní kí ó ṣàgàgà ìjẹ́.
Ọmọ kékeré sí ni ò tí ì mọ́dé.
Bá ṣe ń ṣe níbí náà ṣe níbì kan aláyé o. Òbírí láyé ayé pé gbà o. Mi ò mọ̀, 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 mi ò mọ̀. Ta la fẹ́ finú tán, ta la fẹ́ gbà fún náà, ta la fẹ́ fọkàn tán, ta la fẹ́ gbà fún. Àìrìn jìnnà lára bùkẹ́ ọ̀kẹ́rẹ́ o. Tó bá rìn jìnnà wá rí gbọ̀ǹkẹ́ tó yàrá. Ẹni fọkàn tẹ́nìyàn àjẹwọ́, ẹni bá dára dénìyàn àjìyà. Aláyé o, aláyé.
Ẹ̀gbọ́n kẹrà láàárọ̀ ni o.
Ọba àwọn àjọ sọmọ ẹ̀pọ̀ ní ra.
Ẹ máa ń kà láàárọ̀ ni ẹ̀ ń rà.
Ayé o, èèyàn ní ká o, wọ́n ti pa woman ìṣá Adébísí Adédèjì.
Ọ̀nkú, ṣé ó yẹ kí yẹn tún yẹ̀ yín lẹ́nu ni? Ṣé gbogbo aláǹbòlú tá a wà?
Wo, that is no more a news, my friend. Gbogbo èèyàn ló mọ̀ wípé wọ́n ti pa woman yẹn. Oyún inú nìkan ni kò mọ̀ wípé wọ́n ti pa, because oyún inú tiẹ̀ ní ò tí mọ̀ tán ṣe láyé.
Àjàlá, ṣé n tó ń sọ nísìn ni pé Báyọ̀ ò sí láyé ni òjò gbọ́?
Fálànà rántí ẹ, I'm not talking to you, my friend. Yeah, because ẹni tó kú ti kú, ẹ má wàá fi yẹn disturb àwa tá a wà láyé tá a wà níbí báyìí. Tó ti bẹ̀rẹ̀ sìn.
Ẹ wo, ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni o.
Afẹ́fẹ́ tó fẹ́ tó káṣọ nínú yàrá, kẹ́ni tó wọ tiẹ̀ sọ́rùn kó má ṣàfihàn ni o.
Ẹ wo ibi tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí, ẹ sọ̀rọ̀ síbẹ̀. Because n tèmi máa ń sọ ní gbogbo ìgbà ni wípé nílùú yìí, insecurity ni problem ta ní.
Ọ̀gbẹ́ni Àjàlá travel all over the world. Kí ló dé gangan? Kò síbi tí sì ò sí o. Tó bá fẹ́ gbọ́ o, mọ́ pàfin ní olóyìnbó fún wa.
No, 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 no.
Àbíkọ́ lọ́mọ sọ gbogbo wa ni.
Ọ̀rọ̀ pàfin lóyìnbó kọ́, èmi ti travel all over the world, mo dẹ̀ ti róríṣiríṣi, kò sí gbogbo jákujàku yìí bẹ́ẹ̀.
Kò sí, kò sí.
O lè kí ni ìwọ dámọ̀ ní tiẹ̀? Kí ló mọ̀?
Bí ṣe ń ṣẹlẹ̀ láyé kọ́ ní ṣẹlẹ̀ lọ́run, bí ṣe ń ṣẹlẹ̀ nílùú èbó kọ́ ní ṣẹlẹ̀ ní
No, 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 it's not.
It is not.
Ó yàtọ̀ síra wọn yà.
Ó dàbí pé torí pé mò ń ka pépà yìí níbi tá a ti rà á ló jẹ́ kó fẹ́ mọ́ kó kẹ́nu ẹ̀ mọ́ yọ.
Don't worry. Don't worry.
Àjàlá Àjàlá travel all over the world. Ìmọ̀ tán mú bọ̀ náà. Tó bá mọ̀ pé sanwó èyí kò.
Lẹ́yìn ni owó ni problem tiẹ̀. Wò ó jọ.
Gbogbo pépà ló fẹ́ rà á máa kà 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 kà.
Don't worry, ṣé mo ti gba pépà lọ́wọ́ ẹ tí mo kà á tí mi ò dẹ̀ fún ẹ lọ́wọ́ ẹ̀ rí? Nuisance.
Ìṣẹ̀ṣẹ̀ ẹ̀sán, ìṣẹ̀ṣẹ̀ ẹ̀sán, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà, ẹ̀sán, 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 ẹ pẹ̀lẹ́ mà, ẹ̀sán.
Thank you.
Yes sir, well honourable sir. Yeah, well done sir. Yeah, well done sir.
Wọ́n wà lókè. Bẹ́ẹ̀ ni wọ́n wà lókè. Ẹ káàbọ̀ sir. Hi, ẹ káàbọ̀ sir. All right. Níbo lẹ wà náà?
Excuse me. Sorry, excuse me.
Yeah?
Yes.
Okay, ẹ mo ti wá ń tà tí bá ṣe tán kẹ́ wá.
Yeah.
All right. Yeah, sorry, good afternoon, sir.
Yes, my name is Honourable. Yes, orí kan ló sọ sí mi lẹ́kọ̀ọ́. Ó ní ó dára kò láàbùkù, mo ródòdó kan, ó dára kò láàbùkù kan.
Sorry, sorry, excuse me. Ẹ jọ̀ọ́, kí lẹ ń try láti sọ? Kí lẹ mean? Me understand.
Mo rí òdòdó kan lọ́dọ̀ yín bẹ́ẹ̀ ṣe yọ yẹn, mo wá fẹ́ já, but mo ní style tẹ́mi fi ń já òdòdó lọ́dọ̀ èèyàn. Yes, I will start my prem by.
Ó dà pé ẹ sick, ó rẹ̀yìn ẹ gba abẹ́rẹ́ yín tán. Mo wà jàre, rubbish, what an insult.
Kí ló ṣe ọ̀rẹ́?
Mo rò pé ẹ̀yin àti lady jọ ṣiṣẹ́.
Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ kí wọ́n mú mọ́ra ni. Bó ṣe wà ẹ̀mí fẹ́fẹ́ ni. Ojú obìnrin bá jẹ́ bá rẹwà èèyàn àtọ́jú ẹ̀. Ó mọ àwọn mọ́tò ńláńlá. Ọ̀dọ̀ Seven Cabos la ti ń rà.
Ẹ̀hẹ́.
Ọ̀gá mi ti mú mi débẹ̀.
Ibẹ̀ lẹ ti ń.
Mo ti ń gẹ̀ẹ́tì gbogbo mọ́tò. Èmi lè ra mọ́tò fún. Bó ṣe wà yẹn tó bá ṣe tèmi, máa ra mọ́tò fún. Mọ́tò gbàlódé. Lọ́dọ̀ Seven Cabos lẹ ti máa rí. Ó wà bẹ́ẹ̀ gan ni tí kì í ṣe díẹ̀. Ìwọ kọjá kó ṣe tí yóò bá ṣe tèmi, mi ò ra mọ́tò fún ọ.
Mr. Don Smart.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́. Ẹ pẹ̀lẹ́. Ṣe actually ìyàwó mi ti ròyìn yín fún mi. Wọ́n ní you are so diligent and up to date in what you do.
Yes.
So mo ní kémi náà wá fúnra mi kí wá fojú ara mi rí báyìí. Ẹ kémi dẹ̀ béèrè pé ṣé bó ṣe sọ yìí náà ló ṣe rí?
Ah, ẹ má bínú sá o. Ah, wọ́n ní àmọ̀ràn bí ní Ọ̀yọ́. Mi ò fẹ́ sọ pé àmọ̀ràn bí ní Ọ̀yọ́ lẹ̀ ń ṣe. Because wọ́n ní tí ẹja bá sọ lódò, àmọ̀ye tó tó.
Yes.
Ìrínisí ònísọ̀ni lọ́jọ́. Àtìgbà tẹ́ tí ń bọ̀ láti ìsàlẹ̀ tẹ́ fi dókè. Ah, ah, kò yẹ kán sọ fún yín kẹ́ tó mọ̀ pé nílé iṣẹ́ wa ajáfáfá. Kódà mo ní àwọn ọmọọṣẹ́ tó dángájíá gan.
Gidi.
Ìtorí ẹ̀ náà ṣe pè mí ní Don Smart.
Don Smart.
Actually ṣe rí àwọn ọkọ wa, tá a bá ti bá wọn sọ̀rọ̀, wọ́n tún máa ń try pé bóyá káwọn tún gbọ́ pé ẹnu oníkànlá ti ń gbọ́ pọ̀n òun ni èyí tó fẹ́ ṣe ń bí báyìí. I have told him, mo ní nínú gbogbo àwọn clearing agent tèmi mọ̀ ní gbogbo àgbáyé yìí, there's one that I know tó diligent, tó wà okay o. Mo lẹ́yìn ẹ̀ mo ní number one ẹgbẹ́gbá orókè, but ó nígbà tó ń bá dé bíbáyìí pé ìtútẹ́ ọ̀tún, nígbà tó ń bá dé bó dẹ̀ ti dé bíbáyìí sí, òun náà dẹ̀ ti fojú ara ẹ̀ rí báyìí. And I'm sure that you now believe everything.
Yeah, I do believe you. You see, bó ṣe sọ́nà ló ṣe rí.
Okay.
Má bínú sí mi, mo kàn ní kí n confirm fún ara mi ni.
No problem.
Yes, náà tí mo ti débi tí mo dẹ̀ ti rí bó ṣe rí báyìí pẹ̀lú ojú mi. Mo ní àwọn goods kan lórí high sea tó máa wọlé láìpẹ́ yìí.
Okay.
Yes. So the moment tó bá ti arrive, please, ẹ̀yin ló máa handle ẹ̀. Bàbá mi clear àwọn goods wọ̀nyẹn. Let us start from there. Tí a bá rí yẹn ṣe dáadáa, we have a lot of.
Wọ́n máa rí ṣe é mọ́ kọ́kọ́ mi tún ṣìṣe ń dá òkú.
No, that's okay. It's okay.
Fọkàn ẹ balẹ̀.
Yes, we have a lot coming.
No, you don't have problem about that. Ẹ jẹ́ kí n rí àwọn document ẹ̀, so màá mọ̀ ìgbà tó ti dórí omi, màá mọ̀ ìgbà tó máa arrive, màá mọ̀ ìgbà tó máa jáde kúrò.
You everything Everything is there. Everything is there.
Everything ti wà ń bẹ̀.
Níbí àbí?
Yes, mo ti bá yín ṣe dáadáa.
Thank you.
It's alright, darling. I told you pé I no problem. Fọkàn ẹ balẹ̀.
Okay. Yeah. Yes.
Ẹ ti rí gbogbo ẹ̀.
Mo rí.
Okay.
Mo rí. Mo rí. Mo rí.
Ẹ so how soon tó bá dé yẹn, ṣé kò ní pẹ́ kẹtù?
Very soon, na máa pẹ́.
Alákọ̀ọ́kọ́ balẹ̀ ọkọ mi, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, mo ti rójú eré o. Yes now. Ní Owó ní Kókó, tí wọ́n bá dé junction Owó ní Kókó. Street kan wà, close kan wà báyìí, straight down.
Bẹ́ẹ̀ni.
Are you sure?
Yes.
Bóyá lára àwọn ìgbà tó máa ń wọlé.
Gbajúmọ̀ ni mí.
Ibẹ̀ ni àbí?
Ibẹ̀ ni. Ibẹ̀ ni.
Mr. Dustman.
Àwùyọ ìlú àwa, àwùyọ ìlú àwa. Àwùyọ ìlú àwa, àwùyọ ìlú àwa. Ẹni bá fojú di ìlú àwa, ìfun inú ẹ̀ àjábútẹ́, ẹ̀dọ̀ inú ẹ̀ ìmọ̀ òyò, igbá orí ẹ̀ ìmú mi. Àwùyọ ìlú àwa.
Àwùyọ ìlú àwa, àwùyọ ìlú àwa. Àwùyọ ìlú àwa, àwùyọ ìlú àwa. Ẹni bá fojú di ìlú àwa, ìfun inú ẹ̀ àjábútẹ́, ẹ̀dọ̀ inú ẹ̀ ìmọ̀ òyò, igbá orí ẹ̀ ìmú mi. Àwùyọ ìlú àwa. Àwùyọ ìlú àwa o, àwùyọ ìlú àwa. Àwùyọ ìlú àwa o, àwùyọ ìlú àwa. Ẹni bá fojú di ìlú àwa, ìfúnnú ẹ̀ rájábútẹ́, ẹ̀dọ̀ inú ẹ̀ ìmọ̀ òyò, ìgbà orí ẹ̀ ìmọ̀ mi. Àwùyọ ìlú àwa. Àwùyọ ìlú àwa, àwùyọ ìlú àwa. Àwùyọ ìlú àwa, àwùyọ ìlú àwa. Ẹni bá fojú di ìlú àwa, ìfun inú ẹ̀ àjábútẹ́, ẹ̀dọ̀ inú ẹ̀ ìmọ̀ òyò, igbá orí ẹ̀ ìmú mi. Àwùyọ ìlú àwa.
Awẹ́wẹ́wẹ́wẹ́. Awẹ́wẹ́wẹ́wẹ́. Awẹ́wẹ́wẹ́. Ará iwájú ẹgbẹ́. Ará iwájú ẹgbẹ́. Òní ló pé ọjọ́ keje tá a ti ń ṣètùtù fún àwọn baba ńlá baba wa. Ẹran ètùtù ìkẹyìn fún àwọn baba ńlá baba wa rèé o. Ará iwájú ẹgbẹ́. Hey!
Ẹgbà. Èrè ẹ̀yìn ẹgbẹ́.
Ẹgbà.
Ọyẹ ẹgbà.
Ẹgbà.
Ẹgbà. Ẹgbẹ́. Ẹgbà. Ara iwájú ẹgbẹ́.
Èrò ẹ̀yìn ẹgbà.
Ẹgbẹ́.
Ẹgbà.
Ẹgbẹ́.
Ẹgbà.
Ara iwájú ẹgbẹ́.
Èrò ẹ̀yìn ẹgbà.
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 Ẹgbẹ́.
Ẹgbà. Ẹgbà.
Ara iwájú ẹgbẹ́.
Ẹgbà. Èrò ẹ̀yìn ẹgbà.
Èrò ẹ̀yìn ẹgbà.
Ẹgbà.
Ara iwájú ẹgbẹ́.
Ẹgbà.
Ẹgbẹ́. Ìwọ ọ̀dàlẹ̀ ni ẹ́. Ṣé ìwọ mọ̀ pé ẹran wọ́n tiwa lélẹ́yìí ni? Ara wájú ẹgbẹ́.
Èrò ẹ̀yìn ẹgbà.
Arábìnrin, ibí ni ìwọ máa lọ. Ó dàbí ẹni wípé mo ti sìn ẹ́ dé ibi tí ẹ̀rù kò ní bà ẹ́.
Ó ṣe. Ṣùgbọ́n ó dàbíi pé mo ti máa ń rí ojú yìí tipẹ́. Torí ọjọ́ mi, jọ̀ọ́ kí lorúkọ ẹ̀?
Alààyè ni èmi. Alààyè ni èmi.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé alààyè nìwọ. Ṣùgbọ́n kò wá yé mi ibi tí mo ti ń rí ẹ yìí. Ṣé ká sọ wípé ayé la wà yìí ni? Àbí ọ̀run? Àbí ká dẹ̀ ní agbede méjì ọ̀run òun ayé ni?
Arábìnrin, kò dáa kí ìwọ kánjú. Tí o bá fi ara balẹ̀ dáadáa, tí ìwọ ní sùúrù, o máa rí mi ní ipò alààyè. Ọ̀nà tí o máa gbà nìyẹn. Ó dàbọ̀.
Alani, Alani, irú àlá burúkú rẹ̀, irú àlá burúkú rẹ̀.
Ayọ̀mídé, Ayọ̀mídé. Mami, ìgbà wo lè tún bẹ̀rẹ̀?
Ó wá bá mi ní lára àwọn tó ti ń gbóná. Ó ṣe bẹ̀rẹ̀ sí ní bí ìyẹn. Ó àti ẹ̀ bá mi ṣàdúrà.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, báwo ló ń ṣe? Ó rẹ̀, wọn ò lè sọ̀rọ̀ ni. Màámi, ẹ̀yin náà tún jókòó sí bíbá yìí. Kí ló dé ṣe wọlé lọ sùn tó yẹ jẹ́ pé bíbá ilé tó ń fẹ́ gbẹ́ nílẹ̀ sí? Ayọ̀mídé, sorry. Ah! Mami, kí ah! Mami, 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 kí ló tún ṣe yín? Mami, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ayọ̀mídé, ọkọ mi, mami, mami.
Àǹtí, àǹtí, ẹ ní sùúrù, ẹ lọ jókòó. Dókítà ti wà pẹ̀lú wọn, kò sí problem. Ẹ lọ jókòó, àǹtí.
Okay.
Ìtùnú, òun ló ti gbọ́ tó ti sọ yẹn. Just calm down. Everything will be fine. Òun ni dókítà ṣáà ti wà pẹ̀lú wọn. Calm down.
Kò sí problem. Wọ́n máa fún yín láwọn list oògùn kan sìn. Ẹ máa bá mi get ẹ̀ fún wọn. Then ẹ máa bá mi deposit ₦10,000 sílẹ̀ fún wọn so that a lè máa fún wọn ní treatment tó yẹ ká fún wọn. Ṣé ti gbọ́? Ẹ take that.
Ẹ ṣé gan ni. Ìtùnú, àsìkò àti káwọ́ gbéra kọ́ lélẹ̀. Dókítà ní ká deposit ₦10,000, ó dẹ̀ tún. Okay, fine, mo understand. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ní little change nínú mọ́tò. Jẹ́ kí n sáré lo ATM, àwa sanwó yẹn.
O ṣé ọ̀rẹ́ mi, o ṣé, thank you. O ṣé, jọ tètè, sorry, tètè, tètè.
Kí ló jẹ́ kú àjọkú? Kí ló jáwé wá àjọgbà o? Lékeleke fọṣọ tí ẹ ò mọ̀.
Yeah. Ẹ pẹ̀lẹ́ o. Báwo ni iṣẹ́?
Fine, sir.
Good.
Sir, Mrs. Bakare ti wá yín wá láàárọ̀, sir.
Ta ló ń jẹ́ Mrs. Bakare? Mi ní ẹni appointment pẹ̀lú ẹ̀ lẹ́nu. Ẹ sọ fún bí Honorable Ṣọlá kan dúró dè mí náà.
Bẹ́ẹ̀ ni sir, wọ́n wà ní VIP.
Ẹ sọ fún ọkọ bá mi lọ́fíìsì.
Okay, sir.
And ẹ sọ fún manager náà kó join mi lọ́fíìsì. Go.
Àparò ṣe tiẹ̀ ó dúdú bìrìmù. Dáródáró rọra dáró. Ṣọmọ lọ́mọ làrán níṣẹ́ dé torútorú. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀ o. Ayé gbógun ayé pé gbà o.
Hello, PA. Ṣé deputy governor ti wà náà ni? Oh my, oh my, oh my. Okay, jọ, ó mọ nǹkan tó máa ṣe fún mi. Fún mi 10 minutes, I will be with you. Please, 10 minutes. Okay, 10 minutes, please.
Bó ṣe ṣe ń jọ yẹn ò dáa. Ah, ojú òníra rẹ wà kó má kí. Mo dẹ̀ pọ́n ẹ lé, mo sáré ṣe jẹ̀jẹ̀ tí mọ́ ẹ pé kinní kan. Ah, mo láìkí ẹ ní.
Àṣé ẹ ti ẹ̀ já ẹ lé. Ẹ mọ̀ pé ẹnu iṣẹ́ tí mo wà ó ní kò fààyè gbà mí. Èmi gan like mo ti ń fún yín lójú bọ́ ẹ̀yin ò wojú mi ni.
Mi ìwojú, èmi ò wojú ṣe, èmi ò wojú ṣe.
Ah, mo like yín gidi gan, like seriously. Hey, hey, ọ̀rẹ́ mi sọ fún mi pé ẹ fún mi ní mọ́tò.
Yes, yes, sórí màá pe ọ̀rẹ́ mi sìn, Seven Capot.
Irú mọ́tò wa ni?
O anything tó bá fẹ́ kàn náwó sí Seven o, máa bọ̀ o.
Tí bá fẹ́ mọ́tò Benz ńkọ́?
Bẹ́ǹsì òun ló pọ̀ jù lọ́dọ̀ wọn, ló pọ̀ jù.
Ṣáṣá. Mo ti arrive.
Irọ́ ìwà fọkàn ẹ balẹ̀.
Hello?
Ọ̀fọ̀.
Yeah, done.
So gbogbo nǹkan Benz máa fi tiẹ̀. Gbogbo kí Fúnṣọ́ padà mí kan tiẹ̀ wà níbi kí Fúnṣọ́. Má bínú jọ, ọ̀gá mi. Ọ̀gá mi, ọ̀gá mi.
Ah.
Ẹ sà.
Get set. The next 5 minutes, we are going out.
5 minutes, sir.
5 minutes. Okay.
Oh, okay, sir. Mo ti ń lọ wà mẹ́ sir. Okay, sir. Yes, sir. Mo jẹ́ kí n máa lọ. Ọ̀gá mi ti ń pè mí. Wọ́n náà máa ṣetán the next 5 minutes.
Ẹ wá ń bí níbo lẹ ń lọ? Ah, ẹ fọ́ ní gan ṣá. Ṣé máa fi ìyàwó yín sílẹ̀ ń bí báyìí ni? Ah, ah.
Ọ̀nà fún ọ̀nà ọ̀run ni ìwọ náà fi mílẹ̀ lọ́fíìsì ń jẹ́jọ́ ti gbàgbé. Ọ́fíìsì tèmi náà mọ̀.
So tẹ́lẹ̀ náà lè ẹ wá ń bí kí ló ń ṣe, kí ló ń ṣe tó yẹ pa àwọn balẹ̀?
Ọ́fíìsì mi mọ̀.
Ah.
Ọ̀gá lẹ máa rí lókè, ọ̀gá ni.
Ṣé wàá pa?
Dáadáa sà.
Sure.
Ẹ káàsán sà.
Báwo ni?
Mo wà ókè sà.
Fún mi kọ́kọ́rọ́ mọ́tò mi. Kọ́kọ́rọ́ ni mo béèrè lọ́wọ́ ẹ̀.
Kọ́kọ́rọ́ lẹ pé kọ́kọ́rọ́ nìkan.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣé document yẹn ni? Signed?
Yes.
Okay. All right, manager. Ẹ jọ̀ọ́, ẹ ṣe copies. Kẹ́ drop tiwọn fún wa, kẹ́ dẹ̀ drop tiwa náà fún wa. Ẹ understand? Ẹ jọ̀ọ́, àwọn documents tó kù, ẹ má gbàgbé àti send it in. A ní láti attach ẹ o, otherwise a lè process ẹ.
Mi ì ní problem pẹ̀lú yẹn. Tó bá ti dọ̀la, màá rí i pé mo kó wá fún yín. Kò sí wàhálà sir.
I trust you. Okay, so I will leave you in the good hands of my manager so that I lay cross all the T's and dot all the I's. Like everything lè gún régé.
You understand? Sorry, manager, so over to you. Hello? Oh, no, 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 no. Yeah, as a matter of fact, yes, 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 yes.
Manager, ẹ jọ̀ọ́, ìgbà wo ni ọ̀gá yìí máa ń ráyè sinmi ná? Because iṣẹ́, meeting, iṣẹ́, meeting, kí ló dé?
Ọ̀gá mi, igi iṣẹ́ lẹ̀ ń wò yẹn. Ah, ọ̀gá, ọjọ́ kú lọ́jọ́ ìsinmi o.
The moment tó bá ti submit documents yẹn náà la máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀, kò sí nǹkan. There is no reason to delay any further. No, you just bring the document and submit it. Yes. Submit the document and let me know how far we are going with it. You understand? Yes. No, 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 no. It's not. Oh God. Ẹ ṣe wá tó ń gègé àgé sẹ́yìn báyìí nítorí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, ẹ jọ̀ọ́ má pa mí torí Ọlọ́run. Mo ṣẹ̀ṣẹ̀ ṣe ìyàwó náà ní ẹjọ́ tó. Ẹ̀gbọ́n, ọ̀gá mọ̀ pé tí ṣe ń jí dẹ́rẹ́bà. Thank you. Ah! Ah! Okay, thank you. Thank you very much for your understanding. Thank you.
Ibi ló gbà, ibi ló gà gbà.
Ẹ àní sí nǹkan tèmi ń sọ fún yín ni pé ẹ submit documents sórí table tèmi and let us see what happens from there. No, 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 I will not take that. Ẹ má jẹ́ kí inú bí mi, I will not take that. I will not take. Hello, James, mo lọ yà sí. Mo ní mo ń lọlé òun mo lọ gbé. Hello, hold on. Hello, ah, kí ló dé? Down. Yeah, okay. Jọ.
Get out!
Ah, sir. Yes, sir.
Get out!
Yes, sir. Down. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
Get out!
Ah! James, kí ló wá dé nu boot?
Kò sí àkókò fún gbogbo tẹ́ ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wo, ẹ̀yin boys, ẹ jẹ́ kí n tẹ̀ sọ fún yín. Ẹ wo, ìgbà tí mi gan wà ń gbòòrò, ẹ ọmọ boy náà ni mí o. Gbogbo ilé àjọ máa ń ṣe street ni o. Ẹ wo, anything tẹ́ bá fẹ́, oye kí tó bá ti promise yín ní anywhere tẹ́ bá ti bọ̀, mo wà o.
Ìran igúnnugún ní jẹbọ, ìran àkàlà ló ń jẹ òkú. Ikọ̀ làwa o, iṣẹ́ tí wọ́n bá rán ikọ̀ ló máa ń jẹ.
Ẹ sá, ìwọ ní problem yẹn náà ni tata ló ń wọ́n yín sá.
O ò fẹ́ mẹ́ni tó rán wá ṣẹ́?
Bẹ́ẹ̀ ni sá.
Fọlákẹ́ ìyàwó ẹ̀ ló rán wá ṣẹ́ sí.
Iṣẹ́ kí ló rán yín sá?
Iṣẹ́ kú.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ ikú ló rán wa sí ẹ.
Ẹ wo, ẹ ṣàmúsọ náà, there must be a mistake somewhere. Ẹ ṣe rí ìyàwó mi tẹ̀ ń wò yẹn, kò lè ní kẹ́ pa mí.
Ẹ sà.
Mo love ẹ gan, mo máa ń fún lókun sí nǹkan tí mi kì í fi tẹ́ lọ́rùn sá.
Ẹ sà, wọ́n lè sọ bẹ́ẹ̀ bóyá mọ́mì ti gbọ́ ń pa tirẹ̀ mi tàbí Títí.
Tàbí ti Ṣọlá.
Ṣe rí. Abọ́ ṣeré ni.
Ẹ ṣé.
Abọ́ ṣeré ni.
Thank you.
O lè sọ lẹ́nu ẹ pé o love ìyàwó ẹ. Sọ fún mi, ìyàwó tó love nítorí pé kò bímọ fún ẹ, o ṣe will gbogbo ẹ pátápátá, kò sí tó favour ẹ ń bẹ, o dẹ̀ ló love ẹ, o love ìyàwó ẹ àbí? Àbí?
Wọn lóyún fún wọn.
Ẹ sà, ẹ sà, máa tún ṣe sà.
No time.
Over to you.
Okay.
Máa tún ṣe.
Ẹ sà, ẹ sọ fún ọpẹ lówó.
Tàbá fọdọ̀ igun kan, a máa dún ní jójú owó lọ. Ká má jẹun ọ̀tá là ń wí. Ọ̀rẹ́ kan kò gbọ́bẹ̀ kaná. Débi pé
Ah, ẹ mọ̀ kú sẹ́ńbì.
Àwa nìyẹn, bọ̀dá Fálànà, ẹ ká.
Ẹ pẹ̀lẹ́. Sájé ń wá.
Àdúpẹ́.
Sọ́jà ń tà.
Ọpẹ́ fọlọ́run o.
Ah, ẹ mọ̀ títún já ọjà míì sínú ṣọ́ọ̀bù yìí.
Àdúrà tá a gbà lọ́nà pé ká máa rí ṣe.
Ṣọ́ọ̀bù ló kún fọ́fọ́ yìí. Ẹ mọ̀ tà, ẹ mọ̀ tà, ẹ mọ̀ tà. Ọ̀gá yín ńkọ́?
Ẹ lè rí wọn sìn o.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n ń rest báyìí.
Wọ́n rest?
Bẹ́ẹ̀.
Wọ́n rest.
Sósì kìdí.
Rárá o.
Kí ló wá bá tó ń rẹ̀sì tó ń rẹ̀sì? Àbí básìkì ló ń rẹ̀sì? Ẹ wọnú lè bá mi pé kíní jáde.
Ẹ má worry, gbogbo ọjà yín pátápátá lẹ máa gbà, ṣé ti gbọ́?
Sọ́tán.
Ẹ má worry, ẹ má worry.
Àbá sọ̀rọ̀ òjò kù sọmọ pé wọ́gọ̀ ọgọ́ yóò sọmọ gidi wọn sì bí ọ nílé rẹ̀.
Ẹ ṣé gan, ẹ má worry, màá pè yín padà síta, màá pè yín padà.
Ṣé mo béèrè ọ̀gá rẹ ní sọ mi kó síkì?
A kí ẹ ṣe pé bí àmì ò mọ̀ yín ẹ̀ wá bí báyìí.
Ó fún mi ṣeré, ó sọ fún mi pé ọ̀gá yóò sílé, ọ̀gá yín rẹ̀sì, ó síkì, àbí?
Bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, òótọ́ ni mò ń rest, kọ́ọ̀ tó jí mi lélẹ̀.
Ó fẹ́ mọ ìgbè lẹ́yìn ẹ̀, ọmọ tó yẹ kọ́ ọmọ bá wí, ọmọ tó yẹ kọ́ ọmọ bá wí kò kì mọ́lẹ̀ kó mọ lù kí n gbálẹ̀ lọ́wọ́ rẹ̀.
Mi ò. Bọ̀dá mi, ṣé mo lè parọ́ fún yín ni?
Ah! Ara ràdà àbọ̀ ń kú ẹ̀.
Òótọ́ ni. Ẹ má bínú. Kì í ṣàṣe pé bí àmì ìmọ̀ yín. Ẹ ẹ̀dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa wá bí báyìí.
Kí n má bínú kí n má bínú lórí ìdúró, kí n má bínú lórí ìdúró ní ṣọ́ọ̀bù àbúrò mi.
Ẹ má bínú sà.
Bàjẹ́ òsì.
Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀?
Wúrà, mo fẹ́ rí ọ ni.
Ẹ fẹ́ rí mi.
Mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí wọ. Ìwọ màá sì jojú ẹ̀ ńjọ́ kan. Sọgbọ́, màá jẹ ojú ẹ̀ níjọ́ kan. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Bọ̀dá mi, ẹ jókòó bíbá ẹ járe.
Màá bojú rẹ̀ jẹ́ níjọ́ kan. Sọ̀rọ̀ pé kò ní sílé níjọ́ kan tí ń wà bí.
Èmi rẹ̀ járe bọ̀dá mi.
Pẹ̀lẹ́ jàre àbúrò mi, ò ní sórí burúkú.
Ẹ ṣé jàre. Àmì bọ̀dá mi, ẹ sọ nǹkan tẹ bá bá wà gangan.
Ẹ mọ̀ gbọ́ àṣàdúrà ẹ̀ pọ̀ jù sórí Ọlọ́run tó fi ọ́ ṣe transformer nínú ilé nínú ẹbí wa. Ọlọ́run ní yọná kúndì rẹ̀.
Àmì, àmì bọ̀dá mi.
Owó ò ní tán lọ́wọ́ rẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mo ọ̀rọ̀ ilé mi mo bá owó ilé mi ti dì o.
Owó ilé yín ṣe kí ni?
Ó dì o.
Ọkọ mi fún yín ní owó ọdún 2. Ẹ tí ì lo ọdún kan tán, ẹ wá sọ pé owó ilé yín dìú. Gbà ó ló dìú?
Ẹ ó ṣe pé ọdún méjì tó ṣe ọdún méjì tí ọkọ rẹ̀ fún mi ńgbà tó fún mi. Ọdún méjì kọ́ ni mo san. Ó bá àwọn nǹkan kan lọ́wọ́ mi ńgbà náà, ó bá bùkátà kan lọ́wọ́ mi. Mo ṣáà fi style san oṣù mẹ́fà.
Ẹ bọ̀dá mi.
Nígbà gbogbo èrò ọkàn mi ni pé kí oṣù mẹ́fà tó délẹ̀ o, kó tó di pé bóyá yọmọ gbẹnu lọ́dún kan màá ti rówó, màá lè san owó ọdún kan àbọ̀ yòókù.
Ẹ kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí i. Ẹ bá sọ̀ṣù 6, ẹ bá sọ̀ṣù 3, kò sí tó kọ́ mi pẹ̀lú yẹn bọ̀dá mi. Ẹ wò bọ̀dá mi, kò sówó lọ́wọ́ mi, so kò sówó kankan lẹ̀. Kò sí.
Wúrà, wúrà, mọ̀ ṣe bẹ́ẹ̀. Ta ló fẹ́ kí n lọ bá? Ta ló fẹ́ kí n lọ bá? Wo Ọlọ́run tó fi ọ́ sẹ̀gbọ́n mi tẹ́mi jábúrò sí ọ. Mo mọ̀ pé Ọlọ́run ṣe ní upside down ni o.
Ẹ wò bọ̀dá mi, bọ̀dá mi, kò sí owó kankan.
Sọ̀rọ̀ mi yọ.
Ah, kò sí owó kankan. Ṣé ti gbọ́?
Ẹ dùnà nígbà tó sọ pé kò sówó kankan, kò sówó kankan. Ṣé ẹni tí ń ṣe bẹ̀ sókò nídìí àrò ni? Ẹni tó fún mi lówó lákọ̀ọ́kọ́, òyìn ọkọ rẹ tó fún mi lówó lákọ̀ọ́kọ́. Só ti bá mi sọ fún pé à owó ọdún méjì tí mo fún bọ̀dá mi o, ó ti ná jẹ o.
Ẹ wò, ẹ sọ̀rọ̀, ọkọ mi ò tiẹ̀ sí nílé, ó ti travel out.
Ó ti.
So ẹ lè rọ́kọ mi. So ibi tẹ́ bá ti máa wówó lé yín gbàdúkẹ́ wówó lé yín síwájú.
Ẹ ó sì bà náà ni.
Ẹ ti gbọ́, kò sí ọkọ mi nílé.
Ọba náà ni, ọba ni kò bàjẹ́. Ọba ni kò bàjẹ́. Ẹ fún mi nọ́mbà ọkọ rẹ.
Ẹ kú ọjọ́, nọ́mbà ọkọ mi báwo? Ah, bọ̀dá mi, ẹ ṣe ya kòkòrò ajẹ́ nínú ẹbí báyìí. Ẹ tí ẹ ní tìjú rárá kí fún yín ní nọ́mbà ọkọ mi. Ẹ fọ́n, ẹ wò bọ̀dá mi, ẹ wá máa lọ, ẹ ti ṣetán, ẹ wá máa lọ, ẹ wá máa lọ.
Kí n dìde.
Ẹ wá máa lọ, bọ̀dá mi, ẹ dìde ká máa lọ.
Kí n dìde kó nu sọ́ọ̀bù ẹ.
Ẹ máa lọ, ẹ dìde, ẹ dìde ká máa lọ. Ah ah, ẹ wá máa lọ. Ó yá yá, ó dàbọ̀.
Kí n dìde kó nu sọ́ọ̀bù ẹ kí n máa bá tèmi lọ.
Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Ọmọ ẹ wá.
Ara àwọn tó fi ń gbé mi yílẹ̀ lójú àwọn ọmọ sẹ́ rẹ̀ tán fi mo ti gbọ́.
Ẹ máa lọ jàre, mi ò rojọ́.
Mo ti gbọ́, kò sí wàhálà. Á pàdé lágboolé, á sọ ṣé mo lè mú sùn yìí.
Ṣé wọ́n máa yọ tẹ́ bá fọ́ ọkọ̀ tí máa fọ́ yín lórí dànù.
Pẹ̀lẹ́.
Ọ̀rẹ́, o ṣé gan ni.
Ah, kò tọ́pẹ́ o.
Kó àlejò mi. A máa ríra wa bálágbára Ọlọ́run.
Àlejò ní o. Àmì o, àmì o, àmì. Ah, ó ga o. Pẹ̀lẹ́.
Ó jẹ́ iṣẹ́ ọ̀rẹ́ mi.
Wọ́n ló kó ọ̀rọ̀ èèyàn. Ah, wo, á better kó tètè wá máa lọ torí pé lẹ́ẹ̀ ti ṣù. Má tún ya ibì kankan mọ́ o. Torí kò tí yẹ kó o jáde gan. Because láyé àtijọ́ tí ọkọ èèyàn bá ṣẹ̀kú bẹ́ẹ̀ yẹn, ṣì máa lò bí 41 days nílé kó tó bọ́ síta. Ẹ kó má jẹ́ kó èèyàn sọ ẹ́ lẹ́nu. Ìwọ lóru dédé ló kàn dúdú yìí. Ẹ kí ló fẹ́ káwọn èèyàn máa sọ torí Ọlọ́run?
Bọ̀ kí ló mú, kí ló ń sọ lẹ́nu ẹ̀ tó dùn? Kí ló ń sọ káàkiri lẹ́nu ẹ̀ tó dùn? Nígbà tó máa sọ̀rọ̀ sìn, oníláyé àtijọ́. Excuse me, ṣé ayé ìsìn kò yàtọ̀ sí ayé àtijọ́ ni? Nígbà tọkọ mi kú tó ní pé kí n jókòó sílé for 41 days. So it means that it is after 41 days lèmi ṣẹ̀ṣẹ̀ máa jáde. Láyé ìgbà tó ń sọ yìí, investment mélòó làwọn èèyàn ní? Investment làwọn obìnrin ní. Ṣebí lẹ́yìn pé ká jókòó ká ṣopó ọkọ fóṣù 6, àwọn ìyá wa ń ṣe fódìdí ọdún bíi 3, wọn láwọn ọ̀bùn wọn rògbò ọkọ tìrọ̀ mọ́. Èmi ò kì í ṣọ̀lẹ, mi ì dẹ̀ kì í ṣọ̀bùn. Mo nídìí láti jáde láti bẹ̀rẹ̀ sí ní tètè mójútó ṣẹ́. Ó mọ bó ṣe máa baṣẹ́ jẹ́ fún mi tí n bá ní kí n dúró de after 41 days ni. Torí ṣebí torí ẹ̀yin èèyàn náà mo ṣe wọṣọ dúdú. Ok, bàtà tó wà lẹ́sẹ̀ mi is just a mere casual slippers.
Kò ṣe pé bí mo ṣe iṣẹ́ party, ṣé àwọn nǹkan tí mo wọ̀ lọ sí party ni mo wọ̀ ni? Ah, ṣé bí nítorí ẹ̀yin èèyàn náà ni? Àbódìgbà tí mo bá wé kìsà jáde ńlé kẹ́ tó lè mọ̀ pé kú ọkọ mi dùn mí ni.
Mo ti gbọ́ tiẹ̀, èmi ṣàlọ́rọ́ èmi mo lè bẹ sọ̀rọ̀, àwọn ará tó ní lè bẹ sọ, wọ́n máa sọ̀rọ̀ ẹ lẹ́yìn ni mo ṣe ń bá ẹ sọ.
Kí ló wá kàn mí kára àta? Ẹni kí ló kàn mí káwọn ènìyàn? Kí ló kàn mí kára ayé? Àwọn ni wọn ará ayé ló ń bọ̀ mí ni. Ṣé ara èwo ló kàn mí kára àta? Ìpọ́nrípọ́ngbà wọn kò ṣe pé tó bá tún rí wa wọ́n tọrọ owó lọ́wọ́ wa náà ni. Èwo ìpọ́nrípọ́ngbà èwo nu wọn ló ṣe mí láǹfààní tàbí tó ṣe mí lórí? Ìjọ tọkọ mi ti kú, èwo ló wá bá mi lónìí pé òun fẹ́ máa ṣe, òun fẹ́ máa ṣàyè bẹ́ẹ̀ o, jẹ́ máa tọ́jú ẹ̀ kí bẹ́ẹ̀ tọ́jú ọkọ torí mi tí rí. Ara dẹ̀ ń fún mi sí ẹ. Bẹ́ẹ̀ ni tẹ́yọ̀ bá tètè fura fẹ́ni tó súnmọ́, kẹ́yọ̀ má fura sọ́ọ̀rẹ́ èèyàn tọ̀tọ̀tọ̀tọ̀, torí mo rántí pé lọ́jọ́ tọkọ mi kú tí gbogbo wa sunkún, mo ti dákẹ́ kú ti pẹ́. Ṣé o mọ̀ pé yìí ń sunkún lọ, sunkún lọ, sunkún lọ? Àwọn ẹbí ọkọ mi tó jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n ti ṣú ni wọ́n ti bí, ṣé o mọ̀ pé wọ́n ti dákẹ́ kú ti pẹ́? Ìwọ yìí náà ni gbogbo ẹbí bẹ̀rẹ̀ sí níbẹ̀ pé kò dákẹ́ jọ nítorí ọlọ́ṣọ́ ń jẹ́ bẹ́ẹ̀ kọ́kọ́ mi tó kú ni. No, because mo rí pé ó ń ká ẹ lára, because wọ́n gan fẹ́ máa ṣopó báyìí, ó fẹ́ máa ṣopó torí tí ò bá máa ká ẹ lára ní kẹ́mi jókòó sílé for 40 41 days. Ṣé kò ṣe pé ó ń jẹ́ bẹ́ẹ̀ kó tó kú?
Ó ti ń tèkè ọ̀rọ̀ yìí bákan o. Ara ló máa ń ta mí torí ọ̀rọ̀ ẹ̀ mo máa ṣe ń ké ń jọ yẹn tí mò ń ké tí mò ń wú torí tiẹ̀ máa ní.
Ta náà ta lára ń rò kí ni torí ti tèmi ló ṣe ń sunkún?
Má bínú, mo fọlọ́run bẹ̀ mi mọ̀ pé.
Ìwọ lọkọ ń ṣe ni, ṣèbí mi lọkọ mi kú.
Àní kò dẹ̀ má bínú, èmi lẹ́nu mi ń gbọ́ ọ̀rọ̀, èmi ni mò ń sọ̀rọ̀, ó wà òkè ọ̀rẹ́ mi, aṣọ tó tẹ̀ wọ́ wà òkè, everything, irun orí ẹ̀ ó look fine. Ẹ ó dẹ̀ dùn mí pé tó bá jẹ́ pé oríṣẹ́ nìkan gbé sọ́run ẹ̀ ń sìn, ó máa wà òkè sí gbogbo àwa balance. Ṣó ti gbọ́? Má bínú. Ẹ.
Báwọn tiẹ̀ máa tìṣáná kó èsì ọ̀gùn ààrẹ, ọ̀rọ̀ ẹ ti ń fún mi lára torí mi ò mọ bí tiẹ̀ ṣe wá le ju gbogbo kinní lọ.
Ọ̀rẹ́ mi, má bínú, ó ṣe jẹ́jẹ́ o.
Grandma, do you know today is my mommy's birthday?
Ẹ gbọ́, kí ni date? Ah, òótọ́ ni o.
Ẹ pẹ̀lẹ́.
Adùnọlá, má tún bí i tí ẹ kóra jọ ńgbà tó kì í ṣọmọ kékeré. Àbí báwo ló ṣe ń ṣe? Adùnọlá, má dẹ́rù bà mí, má dẹ́rù bà mí, ṣàánú mi.
Màámi, ẹ kò èmi náà bẹ́ẹ̀. Ẹ wò ó, ṣe rí gbogbo ara ló ń ro mí. Ah, ẹ wò bí mo ṣe wà. Ara ni mí, ẹ ṣàánú mi.
Lágbára Ọlọ́run, ara ò ní ní ẹ, ọkọ mi. Ara ò ní ní ẹ, àmọ́ pé pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Fọkàn ẹ̀gàn balẹ̀ kó gbọ̀ngbọ̀n rẹ̀ sọ.
Sister Ìtùnú, ṣe ṣó pé tí mo ṣe prescribe àwọn oògùn yẹn fún yín, bẹ́ẹ̀ lẹ ṣe ń lò fún wọn ṣá?
Bẹ́ẹ̀ la ṣe ń lò fún wọn, àbí màámi?
Bẹ́ẹ̀ la ṣe ń lò fún gbà tí ó sì kókó nínú wa.
Àǹtí mi, àǹtí mi, ẹ má jẹ́ kí n tàn yín. Ṣé lójú ọdún alátẹ̀mí ń wò yìí? Ó mà ti kọjá ọ̀rọ̀ pé ẹ̀ ń lọ mú nọ́ọ̀sì abẹ́ lẹ́kàn kókó wa máa tọ́jú ẹ̀. Àǹtí mi, ṣé rí ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn báyìí, nọ́ọ̀sì mi wà ní wọn o. Ṣé ẹ mọ̀ tún mi, àǹtí mi? Bá mú gbá, bá má gbọ̀n, wọ́n kàn help doctor lásán. So, àǹtí mi, ẹ má jẹ́ kí àwọn quack kan kọ́kọ́ wa máa fi ọmọ perform experiment kọ́ máa lọ pọ̀ wọn yín lọ́wọ́ o.
But uncle, irú ọ̀rọ̀ dáadáa wo lẹ sọ lẹ́nu yẹn? Me, quack.
Ẹ ti bínú, ẹ má bínú torí tọ́lọ́ ọ ṣẹlẹ̀ yìí, ẹ má máa jẹ́ mo láti yín lọ kókó yín ló máa sọ tẹ́ ẹ máa ń kà ọ. But sister, fẹ́ kí sí illiterate.
Kí ni mo wá fẹ́ ṣe ẹ́ nígbà tí ò sówó tá a fẹ́ kó lọ sí hospital? Bẹ́ẹ̀dì alẹ́ ẹyọ kan ṣoṣo lóòjọ́ kan, ìwọ náà mọ nǹkan tó ń sọ. Káṣẹ̀ tó sọ̀rọ̀ abẹ́rẹ́, sọ̀rọ̀ oògùn, sọ̀rọ̀ gbogbo ẹ̀. Òun náà ló dẹ̀ ti bá mi tọ́jú ẹ̀ náà láti lẹ̀. Àmọ́ pé.
Tó bá tún wá já sí bákan náà, ẹ jọ̀ọ́, ẹ bá mi tọ́jú Ayọ̀mídé o. Ìtùnú, ìyà ò gbọ́dọ̀ jọ mọ́ mi o.
Sister mi, ẹ stop ẹ̀mí láìpẹ́ yín sọ̀rọ̀ yìí o.
Èmi ò fẹ́ nǹkan tó sọ yìí o. Ṣàánú mi o. Ó mọ̀ pé méjì náà ní lọ́wọ́ mi o. Ó mọ̀ pé méjì náà, má sọ mi dológun náà kan tó ń ṣeré etí odò mi ò ṣeré etí omi o. Adéọlá, ìwọ ló máa pọ́ lágbára ìṣẹ̀dá mi báyìí. Ìwọ ló máa tọ́jú ọmọ ẹ. Lágbára
Tọ́jú ọmọ mi o.
Sister mi, ẹ má sọ̀rọ̀ báyìí náà.
Ọmọ mi.
Sister mi. Sister mi.
Àmọ̀ pé.
Sister mi.
Ṣọtọ. Ṣọtọ. Ṣọtọ.
Nǹkan kan ò tán o. Àmọ̀ pé.
Kí ló ṣẹlẹ̀ gangan? Hello.
Kí ló ṣẹlẹ̀ yẹ̀wò? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan mo fẹ́ mọ̀?
Adùnọlá, àmọ̀ pé ẹ̀dú, ọmọ lóhùn àpẹ̀rán, ọmọ lọ́rọ̀ agogo, àsìngbà lọ́nà tó mú, ọmọ ewúrẹ́ gúdúgbẹ́ tó sọnù lómù. Ó ní torí òun kì í ṣẹgbẹ́ bàbá wọn gbẹ́rùngbẹ́rùn.
Grandma, kí ló tẹ fi ń ké, ẹ má ké mọ́.
Ọmọ àgùntàn tó nù lòmù ń jọ́ sí.
Grandma.
Ó ní kó má mú lọ. Ó ní torí òun kì í ṣẹgbẹ́ bàbá wọn gbẹ́rùngbẹ́rùn.
Mami, ibo ni?
Ọmọ ẹdìyẹ òkùnkùn tó nù lòmù níjọ́sí.
Mami, kí ló ṣẹlẹ̀?
Ó ní kó má mú lọ. Ó ní torí òun kì í ṣẹgbẹ́ bàbá wọn gbẹ́gbẹ́. Adùnọlá ní ṣùgbọ́n obìnrin rọ̀gbọ̀dọ̀ tó nù lòmù. Ó ní kí wọ́n wá kárẹ̀lé bàbá òun. Ó ní tí wọ́n bá ń bọ̀ wá, kí wọ́n mọ̀ rẹ̀ lẹ́sẹ̀ wá.
Ayọ̀mídé, what's wrong with grandma?
Ẹlẹ́ṣin ni kí wọ́n rán wá. Toró lọmọ arógbó lájò mi toró ẹṣin. A sì gbà lọ́nà tó mú. Àmọ́ pé ẹ̀dùn.
Mami.
Ìtùnú.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tún dé?
Bóyá ó ní wọn gangan rántí pé ní lọ́jọ́ bí ẹ̀gbọ́n ẹ̀.
Oh, not again. Màámi. Ṣé ní gbogbo ìgbà tá a bá ń ṣe ìrántí ọjọ́ bí ẹ̀gbọ́n mi lẹ máa máa wà nírú ipò yìí ni? Ah, ah. Ọjọ́ wo la fẹ́ ṣe lè dá? Láti ọdún tẹ́gbọ́n mi ti lọ. Ẹ̀gbọ́n mi dẹ̀ ṣípò padà náà. Kì í ṣe pé wọ́n lọ gbé. Ayọ̀mídé ṣáà rèé. Àbí ṣáyọ̀mídé ò múnú yín dùn ni? Ìgbà tẹ́yìn bá ń ṣe báyìí, báwo gangan lẹ ṣe fẹ́ káyọ̀mídé máa feel?
Ayọ̀mídé ọkọ mi. Orúkọ kúkú ru ọmọ mi. Torí ṣe ni òfin jọkàn báyìí bá mi nínú jẹ́ rí. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run. Gbà tásìkò bá tó, ẹ tó mi gbé. Ọwọ́ ẹ̀yin méjèèjì ni màá dàgbà dógbó sí. Àmọ́ pé ọmọ ló máa sùn kó máa sinmi. Ọ̀run rẹ̀ o.
Alàyè! Alàyè! Alàyè!
Ìtùnú. Ah, ó ní kó wá bẹ̀ mí wò.
Bẹ́ẹ̀ ni, mo ní pé kí n wá kí ẹ ní kí n dẹ̀ tún sọ fún yín pé o ṣé gan-an, mo dúpẹ́ ẹjọ́ sí.
Ọlọ́run Olódùmarè nìkan ni ẹni tí ó ní gbogbo ọpẹ́ àti gbogbo ìyìn. A lè máa dúpẹ́ fún ènìyàn ẹlẹ́ran ara bíi tiwa.
Ẹ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ó ṣe pàtàkì láti dúpẹ́ lọ́wọ́ ẹni tí Elédùmarè lò. Mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹ, o ṣé.
Ọ̀dà, mo ti gba ọpẹ́ ẹ̀.
Kúṣẹ́. Ẹ Alàyè, ìwọ ni mo bá kó àwọn èso yìí wá.
Èso?
Ṣé o nífẹ̀ẹ́ sí?
Ẹ, mo nífẹ̀ẹ́ sí èso, àmọ́ ìtàn tí mo gbọ́ nípa arábìnrin tó fún arákùnrin ní èso méjì ni, títàn náà kò sì dáa rárá.
Ṣùgbọ́n ó yẹ kó o mọ̀ pé èmi ò lè ṣe láburú fún ẹ.
Gbàdánù, jẹ́ ká lọ náà.
Sísítà Ìtùnú, ẹ má fọkàn sí rárá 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 àti rárá pàápàá ni. Ìran èṣù ni, ìran èṣù pátápátá ni. Ẹ má fọkàn sí o, máa sáńdákàdíàbà àdàbà sídìkèdà kélé romo. Ẹ wò mà, kò sọ́nà ń bẹ, ìran èṣù ni.
Ìran èṣù kẹ̀?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ìran èṣù ni.
Ó dàbíi pé ọ̀rọ̀ mi ò yé yín, pásítọ̀. Báwo ló ṣe máa jẹ́ ìran èṣù? Pásítọ̀, Gbogbo ìgbà ni mo máa ń rí ọkùnrin yìí lójú àlá mi, tó dẹ̀ pé tí bá ti ń rí lójú àlá mi, ó máa ń ràn mí lọ́wọ́ ni. Báwo lẹni tó ń ràn mí lọ́wọ́ lójú àlá ṣe máa tó wá jẹ́ bí ìran èṣù?
Sister Ìtùnú, ẹ má jẹ́ kí èṣù jẹ yín lérè. Ẹ gbọ́ mà, ẹ má jẹ́ kí èṣù jẹ yín lérè. Kò kí ń ṣe gbogbo àlá tá ńlá tàbí ìran tá ń rí, gbogbo ẹ̀kọ́ ló ń wá látọ̀dọ̀ Ọlọ́run. Èṣù fúnra rẹ̀ ní àrékérekè. Ẹ wo, ẹ jẹ́ ká gbàdúrà gidi, ká súnmọ́ Ọlọ́run ni gbogbo yẹn kò sọ́nà ń bẹ̀. Ìran èṣù ni, ẹ kó mẹ́mà.
Pastor Wálé.
Mo wà pẹ̀lú yín.
Bóyá ẹ ṣe jẹ́ ká wò báyìí náà. Bóyá kẹ́ kúkú fi mí sílẹ̀, kémi follow mind mi. Torí pé ọmọkùnrin yìí ti jẹ́ kó yé mi pé alààyè lórúkọ òun, tó túmọ̀ sí pé ó wà lórí ilẹ̀ èpè nínú ayé yìí. Ẹ wo Pastor Wálé, nǹkan tèmi kàn ń rò pé kẹ́ ṣe ni pé bóyá kẹ́ gbàdúrà fún mi. Kẹ́ gbàdúrà kọ́lọ́hun lè jẹ́ kí èmi àtọmọkùnrin ká pàdé ní kíákíá. Ká dẹ̀ máa bá ìrìn àjò ayé wa lọ ló bá tán.
Ah, ló bá tán. Just like that? Ah, Sister Ìtùnú, ẹ má jẹ́ kí àwọn tó wà láyìíká bá yín gbọ́ gbogbo nǹkan tí ẹ̀ ń sọ jáde lẹ́nu yìí. Àbí báwo lèèyàn ṣe fall in love pẹ̀lú ọkùnrin tó rí lójú ìran? Ẹ dá mi lóhùn, imaginary husband, for God's sake. Ah, màá ṣáńdá kádàbà kẹlẹ́rọ̀mọ̀ àdàbà sídìkẹ́ ìdá. Thank you, Daddy. Thank you, sir. Thank you. Sister Ìtùnú, ègbé ni fún ẹni tó ń wí nígbà tí Olúwa kò wí. Ègbé sì ni fún ẹni tí a fi rán tí kò jíṣẹ́. Ẹ̀sùn mà, ohun tá a sáré mú mi rí ni wípé kò sí ọ̀nà méjì nínú ìrìn àjò tẹ́ ẹ fẹ́ rìn yìí tó kọjá ìparun.
Ah!
Bẹ́ẹ̀ ni.
Ìparun.
Nítorí ìdí èyí, màá advise yín kí ẹ má ṣe àìgbọràn sí Ọlọ́run yín.
Ẹ Pastor Wálé, nǹkan tèmi fẹ́ mọ̀ nísìn ni pé solution gangan òun ni mo wá fún.
Yes.
Kí lẹ́yìn wá rò pa lè ṣe?
Kí la lè ṣe? Kò sí nǹkan méjì tá a lè ṣe náà. Ṣe bí orúkọ àwọn ọkùnrin tẹ́ ẹ mú wá, ẹ̀mí Ọlọ́run ti fún yín ní méjì, Brother Yínká àti Uncle Ṣayọ̀. Ẹ̀mí Ọlọ́run ti fún ẹ, choose any one of them. Ẹ wo bí mo gbàdúrà, Ọlọ́run fi yé mi, àárọ̀ wọn dá, ọ̀sán dá, alẹ́ dá. Tẹ́ ẹ bá fẹ́ wọn, ìjókòó ayọ̀ ni fún yín. Kí ló tún kù tẹ́ ẹ wá?
Èmi o, mi ò lè fẹ́ Ṣayọ̀, bẹ́ẹ̀ ni mi ò lè fẹ́ Yínká. Pásítọ̀ Wálé kàn sọ tiwọn ni.
Wọ́ ọ̀rẹ́, mi ò ní fẹ́ kó kó ọ̀rọ̀ Pásítọ̀ Wálé dànù because èèyàn kì í kàn fojú fo ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ yẹn. Wo Ìtùnú, àtìgbà tó ti máa ń sọ fún mi pé òun láwọn àlá yẹn, mi ní parọ́ tán ẹ̀, ó máa ń fọ́nì sẹ́mi náà. Ah, wo, mi ìrírú ẹ̀ rí.
Ọ̀ọ́, o ò rí rẹ̀ rí. Kí ni exaggeration? Ṣé ká sọ pé o fẹ́ káyà mi máa jáfara mi ni? Àríwé eléyìí a fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o. Ok, ká tẹ̀ wá sọ pé o ò rí rẹ̀ rí, o ṣáà ń gbọ́ pé kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run.
Ìtùnú, lóòótọ́ ni kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run, but in this case, it is.
Ah! Please, can we stop?
Má bínú. Báwo lára mọ́mì àtAyọ̀mídé?
Kó tí mo expect ẹ kó béèrè lọ́wọ́ mi láti ẹ̀kan nìyẹn. Mọ́mí àtAyọ̀mídé. Ah, ó dàbíi pé ara wọn ń better.
Thank God. Ọlọ́run á túbọ̀ mú wọn lára dá.
Àmín. Àdúrà tí kò máa bá mi gbà nìyẹn. And ó ṣé gan, ọ̀rẹ́ mi. Thanks so much for the other time. Ó ṣé okó àdúró tì.
You're welcome. What are friends for? But Ìtùnú.
But kí ni?
Mi ní fẹ́ kó
But nothing. Ó ṣé. Ọ̀rẹ́ mi àtàtà.
Òwú aláyé. Bá ṣe ń ṣe níbí náà ṣe níbì kan aláyé o. Obìnrin láyé ayé pé gbà o. Mi ò mọ̀, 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 mi ò mọ̀. Ta la fẹ́ finú tán, ta la fẹ́ gbà fún náà, ta la fẹ́ fọkàn tán, ta la fẹ́ gbà fún. Àìrìn jìnnà lára bùkẹ́ ọ̀kẹ́rẹ́ o. Tó Bá rìn jìnnà wá rí gbọ̀ǹkẹ́ tó yàrá. Ẹni fọkàn tẹ́nìyàn àjẹwọ́, ẹni bá dára dénìyàn àjìyà. Aláyé ooo, aláyé.
Hello, gentleman. How are you? How do you do? Is there any available rooms?
Yes, sir. Actually, room 23, 24.
23, 24. Ọ̀rọ̀ ilé ayé náà nìyẹn. Yeah. No problem. Ẹ fún wa ní àwọn keys méjì.
Okay.
It's still very much okay. At least driver ló 24, ìwádìí ló 23.
All right.
For 23?
So, okay.
Yé mi náà àbí? Kí ló ń ṣe bọ̀bọ́ tó kàn ń jupa tó ń jusẹ̀? Kí ni problem ẹ̀? Ah. Ẹ bọ̀, kí ló mean by?
Kò tí ì yé mi sá.
Ọ̀nà ìpín kankan ń ṣe bọ̀bọ́ yìí. Hello?
Yes, sir.
But kí ló ṣe ẹ́ tó ń ṣe wọ́nranwọ́nran náà? Kí ló ṣẹlẹ̀?
No problem, sir.
Ah, àbí nǹkan kan wà lọ́pọ̀lọpọ̀ yìí ni? Ó gbọ́n tó sọ fún mi ni. Àwọn guy wo ló ṣe wọlé?
No, sir. Àwọn guys mẹ́ta yẹn ṣe wọlé sí ni, sir.
Nígbà tá a ní kó lọ ṣe nǹkan bẹ̀ yẹn tó kàn sáà ń dá display wèrè ń bẹ̀ yẹn. Kí ni problem ẹ̀ náà?
Wọ́n ṣe wọlé sí, sir.
Ó máa insist pé wọ́n ti wọlé kẹ̀. Ah, officer, sir, please, let's go.
Okay, sir.
Let's go. Máa ti kú.
Mi ò bá wọn báyìí, sir.
Àwọn guys yẹn wá dẹ̀ báyìí.
Mi ò bá wọn, sir.
Oh my God. Ah! Mo ló wá gbà. Now, ẹ lọ báyìí ní sìkẹ́ lọ block mọ́tò wọn.
Okay, sir.
Wọn ò gbọ́dọ̀ lọ, wọn ò gbọ́dọ̀ lọ. Now go. Officer, sir. Alpha, èyí ẹ tún bá mọ́tò ń ta mọ́. Ẹ gbọ́, officer, mi really understand.
sir,
Ẹ má sọ mí di wèrè o. In fact, mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ọlọ́pàá ti pẹ́ o. Látijọ́ tí mo dẹ̀ ti ń ṣiṣẹ́ ọlọ́pàá tèmi, irú nǹkan tó ṣẹlẹ̀ yìí kò ṣẹlẹ̀ sí mi rí o.
Sir.
Yes.
Mo rò kankan, sir.
Okay.
Mo rò pé kí wọ́n jẹ́ pé àwọn boys yẹn ní device kan lára tí kámẹ́rà ò lè rí.
But, oh, sir, hey, how are you? Alpha?
Mọ́tò yẹn ti lọ, sir.
Mọ́tò yẹn ti lọ?
Yes, sir.
Officer, kò fẹ́ yé mi dáadáa mọ́. Mi ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ọlọ́pàá o. Ẹ má dà mí lórí irú o. Káwọn pípì má dà mí lọ́pọlọ rú o. Kò yé mi mọ́, kí ló rí lè ṣẹlẹ̀ báyìí?
Sir.
Officer.
Sir.
Ṣé irú device bẹ́ẹ̀ yẹn lè wà ṣá?
Sir, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, inú ayé la wà, sir.
Inside life.
Bẹ́ẹ̀ni, sir.
Officer.
Sir.
Let's go.
Sir.
Go.
Bá ṣe ń ṣe níbí náà ṣe níbì kan aláyé o. Òbírí láyé ayé pé pa o. Mi ò mọ̀, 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 mi ò mọ̀. Ta la fẹ́ finú tán, ta la fẹ́ gbà fún náà, ta la fẹ́ fọkàn tán, ta la fẹ́ gbà fún. Àìrìn jìnnà lára bùkẹ́ ọ̀kẹ́rẹ́ o. Tó bá rìn jìnnà wá rí gbọ̀ǹkẹ́ tó yàrá. Ẹni fọkàn tẹ́nìyàn àjẹwọ́, ẹni bá dára dénìyàn àjìyà. Aláyé o, aláyé. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ èní àrò. Kọ́lọ́mọ bọ́mọ wí o èní àkà màmá. Iná ń jó ògiri òòsà o. Kí ló jẹ́ Kú. Kí ló ń jáwé wá àjọgbà o?
Hello?
Lékeleke fọṣọ tí ẹ ò mọ́ lálá.
Jíbọ́lá. Báwo ni? Ṣàlàáfíà ni, darling? Ẹ ìgbà tí mi ò gbúrò ẹlòmí náà ni pé kí n pè ẹ́. Exactly. Ẹ ò tiẹ̀ mọ nǹkan tí mò ń rò ní gbogbo àwọn nǹkan tó fi sílẹ̀, gbogbo property daddy ẹ, everything. You don't think it's about time that you should come home? Ó yẹ kó wálé náà, kó wá máa bójútó everything. Ah ah, Jíbọ́lá, kí ló dé tí ò ń ṣòro bí èwe báyìí? Are you a child? Okay, when you come to maintain your father's property, okay, ta ló fẹ́ máa maintain èmi? I'm not just going to be in the house. In fact, gbogbo ara mi báyìí, everything, mo tọ́jú ẹ̀, mo keep ẹ̀ fún ẹni. I am keeping myself and reserving it for you. Sweetheart, tí ẹ máa gbọ́ ti tèmi mọ́ tiẹ̀ náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mi kì í ṣe wèrè sí. When I talk like this, I know I'm mo fẹ́ kó kàn yí ẹ, mo fẹ́ kó dé. Ṣé mo fẹ́ kó ti máa imagine kó tó dé bí báyìí, kó ti máa wà nínú ọkàn ẹ pé òun bọ̀ wá bá obìnrin. Ṣé mi mò ń sọ̀rọ̀ tó ń dá mi lóhùn báyìí? Máa wò pé díẹ̀díẹ̀ náà mo jù ẹ lọ díẹ̀díẹ̀ náà. Is it a crime to pé kéèyàn ṣé ẹ̀ṣẹ̀ ni pé kéèyàn fẹ́ràn èèyàn kan ni? Ṣé torí pé mo wá nífẹ̀ẹ́ ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Hello? Jíbọ́lá? Jíbọ́lá? Ọ̀rọ̀ ọmọ yìí ti sú mi, Ọlọ́run. Ọ̀rọ̀ ẹ̀ sú mi.
Jùmọ̀kẹ́ mi, ṣo ṣáà wà okay?
Ah, I'm fine.
Ó ga ọ́. Jùmọ̀kẹ́.
Kí ni?
Ṣé báyé ṣe rí nìyẹn?
Àìtètè mólè, olè ń sá lọ. Àbí olè fẹ́ mú olóko ní ká pè? I don't understand. Ní ìwọ ló ń sọ orúkọ báyìí fún mi. Ṣé ìwọ béèrè mi ni? Tell me now, ṣé o béèrè mi? Tí ká tẹ fi yẹn sílẹ̀. Jọ̀ọ́ má bínú. Kí ló sún ẹ débi gangan? Mi understand. Kí ló dé tó jẹ́ pé bí àpàlọ́ tí wàá ń ṣiṣẹ́ ń sìn? Kí ló ṣẹlẹ̀?
Jùmọ̀kẹ́ mi.
Yes, darling.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀.
O mọ ohun tó ṣẹlẹ̀, á dáa fún ẹ. You know pé mi ò lè fún ẹ lófo. Oye, because kò sí gbogbo yẹn ní ibi tẹ́mi ń gbé lọ́hùn. Ó ti bẹ́ẹ̀ sìn, they don't do that in foreign countries. O ti get bẹ́ẹ̀ sìn. Now, sórí tó bá lè bá mi get ₦10,000 yẹn, màá fi fún ẹ ní ₦12,000. O get, màá fi fún ẹ ní 12,000. Ẹ bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ kò sí wàhálà, màá máa retí ọwọ́ ẹ. Don't disappoint me, you know. Eh? You don't do that. Eh? Okay, thank you very much. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ó logo lẹ́yìn tó logo, ó tún ṣẹ̀ṣẹ̀ wàá ranjú mọ́ pépà yẹn. You see, gbogbo tó ń ká yẹn ni mo ti kà ṣe bọ́rọ̀ border or no border yẹn ní ibẹ̀ lóde tó wá bẹ̀rẹ̀ sí torí bọnú pépà. Kí ló ṣẹlẹ̀?
Ẹ ta ló sọ fún ọ pé bọ́dà ni mò ń kà? Èmi tó bá rí mi tí mo tẹjú mọ̀wé báyìí, bẹ́ẹ̀ bí ó ṣe gbé gogo tí ń gbé over two, tí màá gbé direct winning, òun lèmi ń bá kiri.
No.
Tá ta tẹ́tẹ́, tá jẹ wo.
Okay, wait, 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 wait. Are you telling me wípé nǹkan tó ń kà níbẹ̀ yẹn, ọ̀rọ̀ àwọn ọmọ fútbọ́ọ̀lù yẹn ni?
Ṣé kí n tàn ẹ́ ni? Ibi tó lè jáwó ni, ibi tó lè yọwó ni. Ìgboro rẹ́rìn o.
As in kó lè mọ nǹkan tó máa fi play àwọn game tó máa play yẹn, bet yẹn, àbí?
Ooo, ó jáwó jù.
You mean that, right?
Ó jáwó jù.
Okay, no problem.
Ìwọ kan predict ní tó fẹ́ ṣẹlẹ̀ níbi máàsì kan, kó o sì lọ gbowó ẹ̀ lẹ́yìn sí.
But má bínú, má bínú, but kò yẹ kó o ní problem yẹn now. As in, tí wọn at least you always telling me, ah, ó lábúrò o, ó máa ń fún ẹ lówó o, ó wà very rich o, ọkọ ẹ wà very rich o. Why tó wá dì sí wá ń wá bet káàkiri?
Mọ́ dára ẹ̀ láàmú. Báyìí pé tọrọ àbúrò mi ni, ọjà ti jẹ mí bẹ́ẹ̀ o.
Kí ló happen?
Ọlọ́run gbọ́, mo ti tẹ́ ń bẹ̀ o.
As in what?
Gbogbo ọ̀nà téèyàn lè gbà gba owó lọ́wọ́ àbúrò èèyàn, gbogbo ẹ̀ ni mo ti dá. Bí kí n parọ́ lọ sọ́tún, kí n parọ́ lọ sósì, kí n parọ́ lọ wájú, kí n parọ́ lọ ẹ̀yìn. Irọ́ mi ti já.
No, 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 that is not how it should be now. You see, you don't be like that. It's not like that in America, London, Italy, and everywhere. You see, she's your sister. She always Give you money.
Àjàlá, sórí N tó lè ṣe fún mi rèé, mo ti ronú tá a lè ṣe tó lè yọ owó.
Kò sí yẹn ní gbogbo foreign countries.
Ṣé o lè bá mi ronú àwọn kidnapper?
Ah, what do you mean? So o fẹ́ kidnap me nsìn? You say you don't do that now. What do you mean?
A ní bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé wọ́n fẹ́ kidnap wọ ìwọ, èlò ló fẹ́ já? Ṣé wọ́n lè jáwó sá? Ṣé onímọ̀lẹ́bí kankan tó lè fowó wá gbà ọ́ lẹ́yìn?
Ẹ kí ló wá fẹ́ fi àwọn kidnappers?
Wo ibi tèmi ń lọ rèé, sórí tó bá ti gbé mi wá àwọn agbénipa wọn, tán bá ti gbá yìí, tán bá ti gbé mi, kì í ṣe pé wọ́n máa pa mí o.
Okay. Omi ìgbé kí wọ́n jí ẹ gbé.
Tán bá jí mi gbé.
Ok, tán bá jí ẹ gbé yẹn, èrè kí ló fẹ́ jẹ?
Ẹ lọ tọ́jú mi. Tẹ́ bá tọ́jú mi síbì kan, ṣe mọ̀ pé àbúrò mi tí mò ń fi ojú lásán béèrè owó lọ́wọ́ rẹ̀ tí ò mú fún mi o.
Okay.
Sọ mọ̀ wípé èmi àti ẹnìkan níyà wá bí, ó sì fẹ́ràn mi bí ojú. Kò sí iye tẹ́lẹ̀ ní kó mú wá, tó bá jẹ́ kẹ́mi mọ́ bàbọ̀, Ọlọ́run yóò fún yín.
O ríra ẹ̀ sìn, o ríra ẹ̀ sìn, wo ohun tó fẹ́ sọ, wo bó ṣe mú ọ̀rọ̀. No, wọ́n kì í mú ọ̀rọ̀ mẹ́wàá ti sọ, ó máa ti yé mi. Ohun tó fẹ́ ṣe yẹn sìn, they do it in everywhere in the world. Yeah. When I was in overseas, everywhere. They do like that.
Àjàlá, gbogbo fásì rẹ̀ náà kọjá Togo, kò kọjá Kútọ́nù o.
And after Togo, I went to.
Kò kọjá Ivory Coast o. Gbogbo ẹ̀ la mọ̀ o.
Don't worry, don't worry.
Gbogbo ẹ̀ la mọ̀ o.
Má sọ̀rọ̀ lọ síbẹ̀.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ ibi tó lọ, bọ́ọ̀sì ló wọ̀ lọ o.
Má sọ̀rọ̀ lọ síbẹ̀, àwọn ibì kan wà mo lọ síbẹ̀ and you don't know.
Mo ti gbọ́.
Ó ṣe bẹ́ẹ̀ sìn, so má lọ síbẹ̀, mo travel out, mo travel out ló ń jẹ́. Ó ṣe bẹ́ẹ̀ sìn, bó ṣe jẹ́ nìyẹn.
Mo ti gbọ́.
And again, ní gbogbo àgbáyé yìí, nínú gbogbo map, kò sí address tó tẹ̀mí kìíní yóò mọ̀. Yà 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 yà, kò síbi tí mi mọ̀.
Ẹ jọ̀ọ́, sọ àdírẹ́sì ibi tí Afghanistan wà fún mi.
Ah ah, wo bí màmá tú mi lẹ́nu wò, kò lè yí ẹ tí má ṣàlàyé gan, because màmá ju àwọn ibì kan, àwọn ibì kan tá wà, àwọn ibì kan tá dé, báwo ló ṣe fẹ́ mọ̀?
Wo tèmi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ tá a ti jọ sọ yìí ní tódó bá ti dé, kò tó gbọdọ̀ rọrùn mọ́.
Ọmọ kan tó ṣẹlẹ̀.
Mọ́ dalẹ̀ o.
Má worry.
Mọ́ dalẹ̀ o, mọ́ gbé mi lọ fáwọn tí ó pa mí gangan o. Àwọn tí ó tọ́jú mi tó jẹ́ pé wọ́n mọ bọ́ mi, tí mo jẹun, tí mo mu títí tẹ́ fi pàbúrò mi.
Má worry, wọ́n ti jí ẹ gbé. Èmi ni mo sọ pé wọ́n ti jí ẹ gbé.
Wọ́n ti jí mi gbé.
Tójú bá kàn yẹjú kóhùn má yẹ ni.
Àjàlá.
Oh God, You don't know me.
Àjàlá. A ti bẹ̀rẹ̀ láti àárọ̀ la lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ó ti ṣe é ṣe.
Kò sí wàhálà.
Let's go.
Ọ̀ṣẹ́jùmọ̀kẹ́, ó kò tọ́jú mi, kò máa tọ́jú wọn náà. Ara ò ní ní ẹ o. Àwọn tó ní ẹ wọ́n á jèrè ẹ.
Mọ́mì.
Pẹ̀lẹ́,
Ah, ma, ẹ pẹ̀lẹ́ màmí.
Ẹ pẹ̀lẹ́ ma, èmi kò fẹ́. Sorry ma.
Jùmọ̀kẹ́, jọ̀ọ́, má fọwọ́ tẹ̀ wọ́n lára rárá. O lè má bá wọn sọ̀rọ̀ bẹ́yẹn.
Kí n má fọwọ́ kàn wọ́n rárá?
Ẹ ó ń dùn wọ́n.
Ah, mummy, ẹ má bínú. Mi ò mọ̀ ní o. Ẹ pẹ̀lẹ́. Ìtùnú mi, jọ̀ọ́, ṣé mo lè sáré rí ẹ? Okay. Okay. Mummy, I'm going to. Ah! Sorry. Sorry, ma. Sorry. I'm sorry.
Mummy, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ìtùnú mi, ṣé wípé nǹkan tó tó báyìí ni?
Ó jù bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ o mọ̀ pé Ayọ̀mídé náà wà lórí ìdùbúlẹ̀ àìsàn?
Irọ́ o. Ayọ̀mídé kan náà?
Bẹ́ẹ̀ni.
Òun náà tún sick. Oh my God. Ìtùnú mi, pẹ̀lú gbogbo nǹkan tí mo ti rí, mo rí dájú pé o nídìí owó gidi láti lè fi ṣètọ́jú àwọn family ẹ̀. Because mo observe pé ìwọ ni breadwinner family yìí. Tó bá dẹ̀ fail láti ṣètọ́jú wọn bó ṣe tó àti bó ṣe yẹ, tí nǹkan bá ṣe wọ́n, Ìtùnú, tí wọ́n bá kú, ẹ̀ṣẹ̀ máa wà lọ́rùn ẹ̀ o.
Adìyẹ mi ń làágùn. Ìyẹ́ ara ẹni kò jẹ́ ká mọ̀. Ìgbà tí mi ò lè afford hospital bills mọ́, ló jẹ́ kí n pe nurse
Kó wá máa bá mi tọ́jú wọn lé.
Ẹ Sister Ìtùnú, ó máa tó nǹkan bíi 6, 6:30 kó omi tó tán because bí mo regulate ẹ̀. Then tó bá tó nǹkan bíi 4 o'clock, exactly 4 o'clock, ẹ yẹ kó lo oògùn ẹ̀. Ṣé you understand? But mo ní advice kan tí mo fẹ́ fún yín. Mo máa suggest pé bóyá kẹ́ ẹ gbé Ayọ̀mídé àti mummy padà wá sí hospital so that wọ́n á lè fún wọn ní proper treatment, because ẹ mọ̀ pé gbogbo nǹkan tá à ń ṣe is just temporary. So wọ́n need proper treatment so that doctor lè máa attend sí wọn regularly. Ṣé you understand? Ọlọ́run jẹ́ ká lose wọn lórúkọ Jésù. Tí ọ̀rọ̀ tí máa ń padà bọ̀ láti ibi iṣẹ́, màá wá check wọn.
Ẹ ṣé gan ni.
Yes, ma'am.
Thank you so much.
Yes, ma'am. You're welcome, ma'am.
All right.
Ayọ̀mídé, how are you feeling now? You're not fine.
Ìtùnú, wojú mi dáadáa. Ọgbọ́n ò digi láìrògùn o. O need láti níṣẹ́ gidi lọ́wọ́ kó lè fi ṣètọ́jú àwọn tó wà lẹ́yìn.
Hello. Hello, hello, hello. Ṣé ìwọ ló ń jẹ́ Wúrà?
Èmi ni, ta ló ń bá mi sọ̀rọ̀?
Ṣé ìwọ ló ń jẹ́ Wúrà? Kí ló kọ́ mi pẹ̀lú ẹ? Ah, ìwọ ni ẹ wà dọ̀dọ̀ kọ́ ni kò mẹ́ tó ń sọ̀rọ̀. Ẹ̀gbọ́n ẹ wà pẹ̀lú wa ń bí báyìí. Ó ti yẹ ẹ̀gbọ́n ẹ Fálànà.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi wò?
Ẹ̀gbọ́n ẹ ṣọlẹ́gbọ̀n méjì ni Fálànà. Ẹ̀hẹ́, tó kọlà tó pa lórí yẹn, ẹ̀hẹ́, ó wà pẹ̀lú wa ń bí.
Ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀?
Wa àti kidnap ẹ̀.
Ẹ ṣe kí ni?
Ah, kí ló ṣe é tó ń pariwo? Ariwo ṣe tó bẹ́ẹ̀. Ah, kí ló dé? Ah, ó lè tó yẹn ni.
Kí ló ṣe?
Wo bí, wo bí, jẹ́ kí n sọ fún ẹ, ó wà pẹ̀lú wa ń bí tàdédé kidnap ẹ, ó ti yẹ. Jẹ́ ń gbé fóònù fún kó gbóhùn ẹ, kí wọ́n náà mọ bó ṣe ń lọ. Ó gbọ́, wàá mọ̀ pé kò ṣe ṣeré ṣeré rárá. Ó yá gbà kó bá sọ̀rọ̀.
Ẹ̀ ló Wúrà.
Ẹ ló bọ̀dá mi.
Wúrà. Sọmọ pé lẹ́yìn èmi náà bí wọ. Lẹ́yìn àwọn méjèèjì ìyàwó òbí kankan mọ́. Sórí tó bá ti jẹ́ ká pa mí. Pọ̀ Adékúnlé ìlú wa kò sí baálé ilé wa mọ́. Tó ti yọ Wúrà òní sórí burúkú ayé òní bàjẹ́ o.
Kí lẹ́jọ́ dàpọ̀?
Ìmọ̀ kò yé mi, àwọn tí ń kóró gà ní mo pé wọ́n kàn mú mẹ́gbẹ̀ẹ́ gọ́tà ni. Mo ti mú gọ́tà báyìí, ibi tí mo wà yìí ọ̀rọ̀ àpáàdì ni àbí bílẹ̀ ṣe búrẹ́dì. Kò yé mi mọ́.
Wá fún fún. Àgbà ojú ẹ̀ sìn. Àbórí ẹ yìí ni. Hello.
Ẹ ló bọ̀dá mi.
Ṣé o ti gbóhùn ẹ̀ ń sìn? Ẹ̀hẹ́, ẹ̀hẹ́, tó bá bóyá gbóhùn ẹ̀ o ti gbọ́. Wo bí nǹkan tá a fẹ́ ṣe leléyìí. Tó bá fẹ́ rẹ́gbọ́n ẹ̀, tó bá fẹ́ rí láàyè ẹ́, tó fẹ́ rí láyọ̀ àtàlàáfíà, lọ bá wá 25 million.
Hey! 25 million kẹ̀?
Ah, kí ló ṣe ẹ́? Mo sọ pé 25 million ló wá ń pariwo tó tó yẹn.
Níbo ni kí n ti rí?
Ah, ok, 25 million ó pọ̀ jù láti fi ra ẹ̀mí ẹ̀gbọ́n ẹ̀ àbí?
Ẹ́.
Ẹkún òṣìwò ló sún. Hello. Wo bí, wo bí, òkè wá, màá ṣàánú ẹ, màá ṣàánú ẹ, màá ṣàánú family yín, màá dẹ̀ ṣàánú ọkọ là ẹ náà. Ó ti yẹ, ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀ fún wa 15 million.
Ayé mi o, 50 million bó ní kí n ti rí?
Ṣé 15 million wá, tó bá ti lè san 50 million, a máa pa nìyẹn o. Wo bí, wo bí, mo fún ẹ látẹ̀ní títí dijọ́ Sátidé. Kò jẹ́ ká rí 15 million yẹn cash. O ti gbọ́? Ẹ̀hẹ́n, tó bá jẹ́ bẹ́ẹ̀, a máa pàdánù ní ẹ̀ẹ́ ok. Mo ti gbọ́, kò sí wèrè, mo ti gbọ́.
Hello, ah, mo kú o, bó ní kí n ti rí 50 million? Àbí kí ni bọ̀dá mi kóra wọn sí báyìí wọ̀ lọ́hùn?
Filẹ̀ aláì.
Ẹ̀gbọ́n àdá ṣé ẹ ti kọ́ọ̀tì? Ẹ wo Sátidé tẹ fún wọn dá tó. Àṣẹ báńkì ṣiṣẹ́ Sátidé níbo ni ó ti rówó san, tó ti rówó sẹ́ndì sí wa.
Fìyẹn sílẹ̀, ẹ̀fílẹ̀, màá ṣàlàyé fún, màá ṣàlàyé fún, màá ṣàlàyé fún. So yẹ wọn bá pé o wà expose ni ló yẹ kó máa ṣe bó ṣe ń ṣe yẹn. Sórí tó bá ti dọjọ́ Saturday tó ti bẹ́ẹ̀ ń sìn, wọ́n máa ń wáyà owó ni. Ìyẹn làwa máa ń ṣe ní gbogbo àti mo wà ní foreign country. Wo bí yẹ ká fi wọ̀ ẹ́ lẹ̀. Àdá.
Yeah.
Sharing formula yẹn gangan ni dìmẹ́dìmẹ́ pé òun ò lè understand tó ń jẹ́ sharing formula.
Àjàlá Kò síbi tó lè lọ tí ní understand rẹ̀. Àṣé kí n mọ́tàn kò sí sáré fọmílà kankan ju pé owó ti pín rẹ̀. Èmi tí mo ní iṣẹ́ màá mú 10 million. Ẹ fóun ní 3 million, ẹ̀yin ẹ pé 2 million yòókù. Àlùbáríkà lójú o. Ọlọ́run bá àlùbáríkà sí mi o.
Kí ló ṣe kí ló fi ń lọ báyìí bàbá?
Owó yẹn sọ̀rọ̀ bí sọ́yẹ́rì. Wá ọmọ àṣẹ tí ó mọ ẹnu ẹ̀ tí ó mọ nígà yìí. Ah, wá ó fọ́ ní gangan o. Ah, ó ń sọ fún wa pé ó máa mú 10 million kan ṣe 5 million. Ah, ṣé òun pé owó yẹn ti pín rẹ̀ ni? Ìdígí mẹ́ta ni nà án. Àbí báwo ni? Ìdígí mẹ́ta ni. Ọmọ ìwọ márùn márùn márùn.
Ẹ mọ tí ó ṣẹlẹ̀ báyìí, ṣe ẹ ní sí orí burúkú. Kó ká nǹkan kan mọ́ mi lápò mo lè jókòó yìí. Wà lẹ́ẹ̀bí ń pa mi.
Ìyẹn gangan ló
Sẹ́rí nínú 5 million tèmi, tẹ́ bá lè ṣèrànlọ́wọ́, tẹ́ bá lè yá mi ní.
Ẹ yá ní 100,000.
Torí mo fẹ́ jẹ tọ́kì.
Ẹ bá yá ní
Mo fẹ́ jẹ
Bàbá ọ̀tún yẹn kéré.
Mo sì fẹ́ mo fẹ́ràn pápá.
You see, lọ́dọ̀ tèmi ń bí ní complaint tí wá ń bí o, àwọn ò mú ayé ni. Èèyàn máa ń jọ wá lójú gan.
Yes.
Ànìkan tí èèyàn bá dẹ̀ ní tó gbé wá sí ọ̀dọ̀ tiwa, àwa máa ń wọ́ ọ̀nà láti mú nǹkan tó gbé wá lónìí, kì í ṣe wípé a máa dànù. Kí ni mo ń try láti sọ? Èmi o personally tí mo jẹ́ adarí iléeṣẹ́ yìí, mi ò kí ń appreciate nǹkan máa ń sọ wípé wọ́n máa ń lo ẹsẹ̀ kó tó di pọ́n débi kan. No, o ní láti lo ẹsẹ̀ kó tó gbaṣẹ́ lọ́dọ̀ tèmi ń bè. So far tó bá ti mọ nǹkan tó wà okay, I mean tó bá ti sound upstairs, why not tó fi ní ríṣẹ́ lọ́dọ̀ tèmi ń bè? Mo kàn máa ń like kí ọmọ jáfáfá, kọ́mọ mọ nǹkan tó ń ṣe, especially tí ọmọ bá tọmọ bá lè fi ara ṣiṣẹ́ gan dáadáa. Ah, no, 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 ó ti ríṣẹ́ already lọ́dọ̀ mi. Yes.
Kí lẹ́gùn mi ń ṣe tí ò fàárọ̀ jò? Kí lẹ́gbò mi ń ṣe tí ò ní wá mi? Tó bá ti yégun yín, ó ti yọ̀rẹ̀ tèmi náà.
Really?
Wow.
Ah, sentence mẹ́ta màá ló sọ. Ò ń sọ, ò ń fi full stop sí, ò ń sọ, ò tún fi full stop sí kejì náà. Mẹ́tẹ̀ẹ̀ta tó dẹ̀ sọ, òwe ló pa. Níwájú mi, right? Oh, that's good. Ìyẹn jẹ́ wípé o mọ nǹkan tó ń ṣe nìyẹn o. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni sir.
Àmọ́ nǹkan tó bàjẹ́ nú ẹ̀ ni pé mẹ́tẹ̀ẹ̀ta tó sọ, ṣé wọn pé o sọ pé tó tó ṣe bí òwe àwọn àgbà.
I'm sorry, sir. Kí tó tó ṣe bí òwe àwọn àgbà. Ẹ má bínú, sir.
No problem there, no problem there. Ó rí pọ̀mọ́ ẹ máa wúlò. A sọ̀rọ̀, ó fẹ́ fèsì sọ̀rọ̀ wa, òwe mẹ́ta ló pa.
Ah, boss, tó bá jẹ́ pé nípa tìyẹn ni, ṣe rí ìtùnú tẹ̀ ń wò yìí, obìnrin bí ọkùnrin ni, ó jáfáfá gidigidi gan ni.
Really? Lóòótọ́?
Yes.
Ah, tó bá ti jẹ́ pé ó jáfáfá, ń gbọ́, ó jáfáfá.
Bẹ́ẹ̀ni, sir.
Inú mi dùn pẹ̀lú tí mo gbọ́ ẹ̀. See me on Thursday.
Ah, thank you very much, sir.
No.
Thank you.
Mi ò sọ fún ẹ pé o ti ríṣẹ́ o. Just said it that, see me on Thursday.
Okay, sir. Okay,
Thank you, sir.
Okay.
Okay, sir.
You're welcome.
Let's go, let's go. Jẹ́ àwọn àlọ́.
Ọ̀rẹ́ mi, má jẹ́ kí n tàn yín. Mi ò lè sùn tílẹ̀ fi mọ́. Ẹ nà àwọn anxiety ni.
Kí ló dé? Fọkàn ìbalẹ̀, mọ̀ pé Ọlọ́run á ṣe ìyanu.
Àmín, àmín, àmín. Bó ṣé kò léèyàn kankan tó ní láti bá mi rí bóyá kó bá mi.
Ayé kó má disturb ara ẹ̀.
Ah, sorry. Ta ló ní àwọn mi?
Ẹ̀yin náà ló ní.
Èmi. Thank you very much, but ẹ jọ̀ọ́ bá mi gbé omi tì sẹ́gbẹ̀ẹ́ kan.
Why? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ọ̀rọ̀ omi kọ́ ló bá mi àtọ̀ o. Gbogbo èyí tó bá mi ó ju ọ̀rọ̀ omi lọ.
Ẹ wo bíbáyìí, báwa ṣe máa ń ṣe nínú ọ́fíìsì wa nìyẹn. Tá bá ti rí àlejò, a máa ń ṣàlejò. So.
Àǹtí, bá ṣe máa ń ṣe lọ́fíìsì wa, ẹ wá sign document kẹ́ jẹ́ kí n lọ. Bá ṣe ń ṣe lọ́fíìsì wa nìyẹn.
Gbogbo ọ̀rẹ́ mi.
Mi jàre.
Mo bí feel free. Mú mi kó relax body ẹ̀, kí ló ṣe ẹ̀? Ó yà wọ̀. Ó ṣe ń bọ̀ lọ́fíìsì ní time, ṣé òwò time ni?
Wá jẹ́ ṣe pé o mọ̀ ọ̀nà àdúgbò mi yẹn. O mọ̀ pé ọ̀nà àdúgbò mi yẹn ti bàjẹ́ gan-an, ọ̀nà yẹn ò dáa. Àti pé traffic gan tó mú mi lé ní ìwó kò ń ṣe kékeré.
Á better kó o change àdúgbò tó ń gbé kó tó di pópẹ́. Yeah, kó má lọ yọ ẹ́ ń ṣẹ́.
Mo ti gbọ́. Ah ah.
Miss
Ìtùnú.
Miss Ìtùnú. Wow! Congratulations. Congratulations, ma. Ah! Oh my God.
Ẹ ní ọ̀gá kan, wọ́n ti wà lọ́fíìsì tipẹ́.
Ọ̀gá ti dé.
Ó ti rógò lẹ́nu wàá rò kúrè.
Oh no, àmùjẹ ti pẹ́. Okay, nice meeting you, Miss Ìtùnú.
All right, thank you.
Oh God.
Ṣebí staff yìí ni wọ́n sọ congratulations fún mi. Kí ló dé tó ṣe ń congratulate me?
Anyway, mi ò fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀ náà ni, ọ̀rẹ́ mi. Torí ẹ̀ mo ṣe ń tẹnu wọn pé fi ọkàn ẹ balẹ̀. Ẹ́ ayọ̀ ló máa padà já sí. Just go down.
That's my name.
Yes.
Yeah? Orúkọ mi ló dá yẹn.
Yes, ọ̀rẹ́ mi, tètè kíákíá lọ bá ọ̀gá kẹ́ lè yanjú everything once.
Èsù, orúkọ mi ti wọ system yìí lọ́fíìsì.
Lọ́wọ́ kan.
Ó yẹ jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ.
Lọ bo, ìwọ ni kò lọ, ah, ìwọ ni kò máa lọ́jọ́, gbé báàgì sílẹ̀ sáyé sáyé lọ, ìyẹn kò lọ kàn. Go, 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 go straight. Ọlọ́run jẹ́ kó bá àánú pàdé o, ṣó ti gbọ́?
Àmín, àmín.
Very good.
Má jẹ́ kó yẹ lẹ́nu kó bá rẹ níbí báyìí. Sórí Jùmọ̀kẹ́ ọ̀rẹ́ ẹ̀, ó ti ṣàlàyé everything fún Don. Gbogbo ilé ti ṣetán láti ràn ẹ́ lọ́wọ́. Tí wọn náà bá mọ̀ pé o ṣetán láti pa òfin wa mọ́, you are good to go.
Ìtùnú, ẹni tó bá fẹ́ bá wa ṣiṣẹ́ gbọ́dọ̀ ní ìgboyà. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó jáfáfá nítorí iṣẹ́ lóògùn iṣẹ́, a kì í fi iṣẹ́ ṣeré níbí báyìí.
Àti wípé kìnìún lọba nínú igbó. Torí ẹ̀ ló fi jẹ́ wípé gbogbo àwọn tájọ́ ń ṣe irú iṣẹ́ yìí, ọ̀gá ni wọ́n mọ̀ wá sí.
Yes, Itunu. Are you ready to swear an oath just to confirm you are part of us?
An oath?
Yes.
In the office?
Yes, you have to.
You cry.
You cry.
You smile.
You smile.
If you die,
goodbye to you.
Yeah! Yeah! Ah! Yeah, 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 yeah. Ojú mi ta mí, ojú mi, ojú mi, yeah, ah, ojú mi. Ah! Jùmọ̀kẹ́.
Ìtùnú, open it.
Sit down! Right now!
Ògùn. Ìbọn. What for?
Ìtùnú, súnmọ́ tray yẹn. Lẹ́yìn àwọn nǹkan tó dárúkọ yẹn, kí ló tún rí ńbẹ̀?
Check.
Check tó rí bẹ́ẹ̀ yẹn, ó yà wò. Èló ló wà nú ẹ̀?
₦2 million.
₦2 million for you láti ṣe gbogbo nǹkan tí o bá fẹ́ ṣe.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Sórí kan tí wọ́n ń pè ní oògùn yẹn, àṣẹ ni. Òun ló máa mú tó máa fi búra fún gbogbo àtàwọn àbí wípé gbogbo nǹkan tí ẹ gbọ́, tí ojú ẹ rí níbí, ò ní sọ fẹ́ni kankan tó bá dé ta.
Ah.
Ìtùnú, clearing and forwarding agent ni wá. Àwọn client wa táwa dẹ̀ ń bá ṣiṣẹ́, anybody tó bá ti ṣẹ̀ wọ́n, a máa ń bá wọn clear wọn kúrò láyé. A forward wọn lọ sọ́run ni.
Jùmọ̀kẹ́.
Orí mi gbà mí